Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscribe button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is good. Watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Mi ni èmi náà lè gun Range. Ah, èmi náà fẹ́ gun Range o. Fọlá ló ń sọ yẹn o. Mi ò fẹ́ old car, mi ò fẹ́ ká lórí tẹ́tà ní rí ká tó máa wá lọ́jọ́ kan tó máa tún lọ níjọ́ kejì. Mi ò fẹ́. Mi ṣáà ń fi lára mi. Bẹ́ẹ̀ náà ni mò ń fi lára mi. Bẹ́ẹ̀ ni mo ṣáà ń fi lára mi. Mo ṣáà ń fi lára mi. Ṣáyìn sunshade yẹn ti tán bẹ́ẹ̀ ní àdúgbò lẹ́kùn gbogbo yín kórìí yín sí oyè ẹ́. Bẹ́ẹ̀ ni mo ṣáà ń fìdí ni mo ń feel ara mi ṣá ni mo ń feel ara mi. Ẹ̀ àwa Àbẹ̀bí látàárọ̀ ni òòrùn yẹn pọ̀, òòrùn yẹn pọ̀, òòrùn yìí pọ̀. Ẹ̀yin ìyá mi, ìyá mi àti bàbá mi, ẹ má wo mi ràn. Èmi ẹ Àbẹ̀bí náà fẹ́ gun Range, Àbẹ̀bí náà fẹ́ gun Range, mo fẹ́ gun Range Rover. Àti pé ẹ jẹ́ kí n sọ fún yín, Lẹ́kì láyé wà. Mi ò like ilé takọ sí mi fún gbẹ̀rígbẹ̀. Mo ní mi ò fẹ́ lé gbẹ̀rígbẹ̀. Èmi náà fẹ́ gbé Lẹ́kì. Ẹ ṣáà mọ̀ pé Lẹ́kì di ṣọ́ọ̀bù mi wà. Lẹ́kì ni èmi náà fẹ́ gbé Lẹ́kì. Èmi náà fẹ́ gbé Lẹ́kì. Báwo náà ṣe ṣọmọ ògbómìnà tí ò ní ṣe gbómìnà ara wọn nìyẹn. Did you do risk assessment? Did you even give her what she said she wanted? No. Trickles ni. Gbogbo owó tó gbà lórí platform yóò fi jẹun ṣàbà. Kò síbi tí a ti rí Fọlá. Abẹ́bí yín náà ń wé o. Agbo Wàsíù la wà yìí o. White party Wàsíù la wà yìí. White party Wàsíù, àwa celebrity. White party Wàsíù la wà yìí o. White party Wàsíù la wà yìí o. And so àní ṣàì má máa rí irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Àní ṣàì máa rí àwọn irú nǹkan báwọn yẹn. When you do NGO, charity or anything, first of all, look at the mental health situation of the person you are dealing with. Look at the mental health of the person you are dealing with. Tẹ́ bá kọ́kọ́ lọ mú Fọlá Tinubu, tẹ́ bá tá ikùn ẹ̀ tó ṣe rí pẹlẹbẹ yẹn, oúnjẹ fò ó. Ẹ béèrè pé ṣebí o fẹnu ara ẹ sọ yí pé nínú voice note tá à ń gbọ́ pé o ta AC, AC tó ta yẹn 1.5 million ni wọ́n ń tà. Káwá tiẹ̀ gbọ́ pé àlòkù ni nígbà yẹn ní 2021, 300,000. Tó bá ní 300,000 ní Nàìjíríà, ọ̀gá ni. Kò wá tà ní 300,000, kí ló fi ṣe? Ó fi jẹun. Mọ́tò tó wá ń di ẹ, kí ló fi ṣe? Ó fi jẹun. So Fọlá ló yẹ kó fẹ́ fún Muyideen, kì í ṣe Ìbídùn. Ibi tí mo máa conclude ọ̀rọ̀ mi sí nìyẹn. Fọlá Sàríyù ẹnu ìṣó, òun àti Muyideen ló yẹ kán jọ máa ṣe. Àgbàlá Gabriel àti Dorcas, àwọn ọ̀gá scammer, àwọn ọ̀gá scammer. Ẹ ṣàlàyé orúkọ ẹni tó wà ní orí ilé tó kọ́. Àgbàlá Gabriel, a fẹ́ rí ìwé ilẹ̀, torí mo dáwó fún Muyideen. A fẹ́ rí ìwé ilẹ̀, ìwé ilé Muyideen. Muyideen ní orúkọ ẹ ló wà lórí ilé, which I believe ìwọ ló nílẹ̀ yẹn. Contract ló ṣe fún wọn. Contract òun ló ṣe fún wọn. Orúkọ Muyideen kan ló wà nínú plan ilé yẹn. Jẹ́ ká rí, jẹ́ ká rí. Ó dẹ̀ bá yé Ìbídùn jẹ́ kí irú Muyideen yẹn, ẹlẹ́nu ráṣíraṣí yẹn, olóko jíwọ́lọ́ jíwọ́lọ́, kó máa kí okó bọ ìdí Ìbídùn lórí pé Ìbídùn wá sí ṣọ́ọ̀ṣì, ó wọkọ̀ wá. Gbogbo nǹkan tí ò yẹ kí wọ́n ṣe fún Muyideen láyé ló ṣe fún, tó jẹ́ pé díẹ̀díẹ̀ àwọn nǹkan yẹn ó yẹ kó ṣiṣẹ́ fún, kó hẹ̀ náà ní over 5 to 10 years.
But because you have lovers all over the world, which will soon turn to haters all over the world for you, you took laws into your hand. Ó báyé Muyideen jẹ́, ẹ bá yé ẹ̀jẹ̀ ni. Àwọn èèyàn máa sọ pé ẹ ó kọ́lé fún, ó ralẹ̀ fún. No, it's not done like that. Àwọn tó ń gba social welfare, tó ń gba owó bàbá ń bí, wọn ò lè ralé títí Jésù máa fi dé. Débi tó máa tó bá ti ń ṣiṣẹ́ báyìí, social yọwọ́ lọ́wọ́ ẹ̀, á tún mú ẹlòmíì ni. That is how it's supposed to be done. Misplaced priority. Muyideen's issue and Fola Tinubu and Tinubu Empire issue, misplaced priority ni. Ìwọ Àgbàlá Gabriel, ó fi gbayì, òun ní gbogbo èèyàn mọ̀. Muyideen ni wọ́n ní gbogbo èèyàn fi mọ charity ẹ náà fi làmìlaka. Ìwọ Dorcas, ó fi Fọlá Empire Tinubu, ó fi ń bá Lizzy Anjorin jà. Máa mú Lizzy Anjorin wálẹ̀. Mọ́tò tó ń lò yẹn, Defender yẹn, irú ẹ̀ la máa rà fún Fọlá. Ilé tó lòun kọ́, tó ń kọ́ sí Lẹ́kì yẹn, irú ẹ̀ la máa kọ́ sí Gbẹ̀rígbẹ̀. Fọlá sọ pé òun ò fẹ́ lé ní Gbẹ̀rígbẹ̀, ó ní Lẹ́kì lòun fẹ́ lé sí, ó ní Range Rover lòun fẹ́ gùn. You must provide it for her. Justice for Fọlá Tinubu, justice for Muyideen, justice for Ìbídùn. Tìbídùn ló dùn mí jù nínú gbogbo ẹ̀. Ẹ kàn dé sílé Ìbídùn ṣá. Ó wá ní mo ń wọ́kọ mi o, ọkọ mi ni mo wá látàárọ̀ láti ń wá wọn, àfìgbà tí fídíò kọ̀ọ̀kan ṣàìdí surface sórí kìíní ìhun látànà. Muyideen yẹn náà wá dẹni tó ń pàṣẹ. Ó ní ó sọ fóun kó lọ́ bọ́ ń gbómi sí bathroom. Ṣómi ò yọ ní bathroom yín ni? Ilé tó kọ́ fún wọn, ṣé omi ò yọ níbẹ̀ ni? Tí Muyideen sọ fún ìyàwó ẹ̀ kó lọ́ bọ́ ń gbómi sí bathroom. Ẹ wá sọ, ẹ sọ Ìbídùn, ẹ sọ the sex slave. Muyideen, ó pay mi gan o, ó dùn mí gan, and I'm going to write a petition concerning that. Ó dùn mí gan, ó dùn mí gan. Ẹ jẹ́ kí n wá fídíò yẹn. Wọ́n ní kí n play fídíò yẹn. Ẹ jẹ́ kí n wá, tí n bá rí ni o. Yà pé mi ń sábà ń play fídíò èèyàn lórí bíbá. Ẹ bá Sami Glow Skin Care ni mo gbé síbẹ̀ yẹn. Ẹ bá ra ohun tó ń tà, gbogbo ẹ, scrub ẹ ní, ìpara ẹ ní, òun ni mò ń lò. Ó ṣara lóore. Mo sọ fún mo ní kí n tó bẹ̀rẹ̀ sí ní polówó ọjà ẹ̀, máa lò dáadáa, máa rí pé ó ń ṣiṣẹ́. Mo dẹ̀ rí pé ó ń ṣiṣẹ́, òun ni mo ṣe ń polówó ẹ̀. Ẹ bá ra Sami Glow Skin Care, máa fi nọ́mbà ẹ̀ síbẹ̀ yẹn. Ẹ jẹ́ kí n wá fídíò yẹn ibi tí ìyàwó kì í ṣe sọ̀rọ̀.
Gbogbo African food kí ló.
Ẹ jẹ́ kí n wá, tí n bá rí ni. Tí mi bá rí, mi ò ní play ẹ̀. Àgbàlá mi ò torí fídíò náà trend, ó trend. Ah, ẹ wo, ẹ jẹ́ ká kọ́kọ́ wo, ẹ wo eléyìí, Muyideen ní. Muyideen lélẹ̀ ọ̀ndà àti yí kámẹ́rà lọ sí, lọ kúrò ń bẹ̀. Muyideen òun lẹ̀ ń wò yẹn. Bóyá ẹ rí, bóyá ẹ rí, mi mọ̀ bóyá ẹ rí dáadáa, tó lórí bẹ́ẹ̀dì ni mo wà. Yà Muyideen nìyẹn níbi tó ti ń ru arù, tó ti ru ẹrù sórí. Muyideen lẹ rí yẹn, òun lẹ rí yẹn. Ẹ jẹ́ kí n bá yín wá, jẹ́ kí n bá yín wá kíní ẹ̀, ibi tíyàwó ẹ̀ ti ń pariwo. Tí n bá rí mi, mo rí platform ẹni tí mo ti rí. Ok, Glow, ọmọ mi lélẹ̀, Gloria. So Gloria ò lè, Gloria Poppy yẹn ò lè máa wá. Ohun ẹlẹ́ máa gbọ́n sìn.
Ọlọ́run má jẹ́ ká ṣoore ṣe.
Ẹ kálẹ́ gbogbo ọmọ Nàìjíríà. Èmi ni ìyàwó Muyideen car charger tá a ṣe wedding ní oṣù 2 sẹ́yìn. Ọkọ mi ni mo dédé rí fídíò tí wọ́n ṣe àlàlẹ́, tí wọ́n gbé gbárù ní Bódìjà, tí wọ́n ń ṣalábàárù. Àtàárọ̀ náà ti kúrò lé la ti ń wá wọn, láyà mi ti ká sókè. A ti wá wọn káàkiri, àrí wọn. Alẹ́ yìí ni wọ́n dédé sọ pé wọ́n ṣe àfídíò tí a rí wọn ní Bódìjà tó ń ṣalábàárù.
Wọn ò ní tẹ́lọ́rùn rárá rárá. Kò sí nǹkan tí Daddy Àgbàlá Gabriel tí wọn kì í ṣe fún wa.
Lóde kí ẹ ti tán. So ibi tó tiẹ̀ títí ọ̀dọ̀ ẹni tí mo ti lè ṣí àyẹ̀ ti tó dé nìyẹn. So bí ọ̀rọ̀ náà ṣe, kò sí nǹkan tí wọn kì í ṣe fún wọn. Bí ọ̀rọ̀ náà ṣe jẹ́ nìyẹn. Ẹ máa tẹ́ bá fẹ́ ràn yàn lọ́wọ́, you first of all clear the mental health issue tó wà ní ẹni yẹn. That is my bottom line. Everybody ló ní ìdìrànlọ́wọ́. Èmi tí mo jókòó síbí iná, mo ní ìdìrànlọ́wọ́. Àwọn tó ń wò mí náà ní ìdìrànlọ́wọ́. Gbogbo wa là ń gbàdúrà fún ìrànlọ́wọ́ Ọlọ́run. Ìrànlọ́wọ́ lè jẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀, ṣùgbọ́n àwọn tá a bá fẹ́ ràn lọ́wọ́, tẹ́ ẹ rí i pé ẹ wò wọ́n, ẹ ṣe risk assessment fún wọn, ẹ ṣe psychological assessment fún wọn, ẹ rí i wípé wọ́n ní mental health issue. Ká máa jẹun jù bíi ti Fọlá, mental health issue ni. Ká parọ́ mọ́ ni, ká tako ni bí Fọlá ṣe ṣe, mental health issue ni. Gbogbo ohun tí Fọlá ṣe fún Lizzy Anjorin, ẹni tó ní mental health issue ló lè ṣe bẹ́ẹ̀, ló lè ṣe bẹ́ẹ̀. Àwọn tó dẹ̀ gba ọ̀rọ̀ ẹ̀ náà, tí wọ́n gbà bí ẹni gbàgbọ́ ọtí, of course they too have mental health issue. You understand? When you clear the mental health issue of a human being, then you focus. Àdèrọ̀rọ̀ máa mú wọn step by step. It's another life for them. So step by step ni èèyàn rọra máa introduce wọn sí àwọn empowerment features tí wọ́n bá fẹ́ ṣe fún wọn. Nítorí náà ni pé ohun tí ẹ ṣe fún Ìbídùn, Àgbàlá Gabriel, Pastor Adémọ́lá Amúsàn Abamóṣù, kò dáa. Ó ti dé sílẹ̀ ọmọ yẹn nísìn. Ṣó bá wọn gbàdúrà sí? Ṣó cancel wọn? Ṣé Muyideen, ṣé nǹkan tó kàn nìyẹn? Ẹ kọ́lé fún, ẹ ralẹ̀, ẹ fún níṣẹ́, ẹ ralẹ̀ fún, ẹ kọ́lé fún, ẹ ra ọ̀kadà fún, ẹ ṣe eyín fún. The next thing ni pé ẹ tún múyàn nínú church yín kó máa bá sùn. Ẹ tún ṣe wedding, ẹ fún ní license láti máa bá girl yẹn sùn lọ́sàn-án àti alẹ́. Tó bá lọ pẹ̀lú ara rírun ẹ̀yẹn náà, abo àbá Ìbídùn àkókò sí ń dì. Can you do that for your sister? Don't you have sister? Why don't you give your own sister to Muyideen? Muyideen yọ eyín kúrò lẹ́nu, ó fi gbogbo luxury tó ní sílẹ̀, ó padà lọ sí Bódìjà, ó lọ ń ru pọ́npọ́n, ó lọ ń ṣe alábàárù. Whereas Àgbàlá Daniel, ó ń fún ní 10,000 lóṣù. Kò tẹ́ lọ́rùn. Kì í ṣe àìní tẹ́ lọ́rùn nìyẹn, but comfort zone ẹ̀, wọ́n mú kúrò ńbẹ̀ abruptly. Ẹ mú kúrò ní comfort zone ẹ̀ abruptly. Ẹ̀ẹ́dẹ̀ díẹ̀díẹ̀ lèèyàn máa introduce èèyàn àwọn irú nǹkan báwọn yẹn sí èèyàn. Bẹ́ẹ̀ náà ni nǹkan tí Dorcas ṣe fún Fọlá Tinubu. Ó mú kúrò ní comfort zone ẹ̀. Now ó sọ di celebrity ọ̀sán gangan. You think she likes it? No. And that was why she came out tó ní Range Rover ló ń fẹ́ rà. Ẹ̀fẹ̀ yìí kọ́gbọ́n. Ọ̀rọ̀ àgbà bí òṣè lówùrọ̀, bó bá dọjọ́ alẹ́ àṣẹ. Orúkọ mi ò yí padà, èmi rèé, Adébímpé Aláṣọ Àdúrà, ọmọ Àkúrẹ́ tó múdà sílẹ̀ tó fogun ẹnu pa ni. Àwọn ò ń ṣe charity bẹ́ẹ̀ yẹn. Tó bá béèrè nínú àwọn tó kọ́kọ́ ń ṣe charity ni èmi wà. 1998 ni mo ti bẹ̀rẹ̀. Ìgbà tọ́ngọrùn òyìnbó kò fọ́ mọ́ mi lọ́wọ́ rí. We don't do it like that. God bless you. Ó dàbọ̀. Justice for Ìyá Ìbejì o continues lálẹ́. Ẹ ṣé gan ni. Àfẹ́dàpọ̀ mọ́ eléyìí. Justice for Ìyá Ìbejì. Mo ti gbé fídíò kan síta tí ẹ̀gbọ́n Ìyá Ìbejì tó ti ń sọ̀rọ̀, tó ti ń búramúramù. Màá wá analyse fídíò yẹn lálẹ́, bó ṣe yẹ kó rí àti bó ṣe yẹ kó ṣe. Justice for Ìyá Ìbejì continues. Ẹ ṣé, ẹ̀yin ènìyàn mi. Àní rí ń gbé sọnù rárá, àní gbé nǹkan kan sọnù rárá. A máa wà ní lórúkọ Jésù, nítorí pé ibi ọmọ gan wọ́n ti ń jẹ́, ó wúlò ní tó dáa ni. Bye.